Up very well on your feet.
A fẹ́ kí oníkálukú kó dìde dúró dáradára lórí ẹsẹ̀ wọn.
We need to open our Bible
A nílò láti ṣí Bíbélì wa
to Zechariah 14.
ní ìwé Sakaraya orí 14 ẹsẹ̀ 9.
Verse Yes.
Olúwa yóò sì jọba lórí gbogbo ayé. Ní ọjọ́ náà ni Olúwa kan yóò wá, orúkọ rẹ̀ yóò sì jẹ́ ọ̀kan.
Kailia. Ẹ jẹ́ kí ní orúkọ yẹn máa jẹ́.
Ọ̀kan.
Mo fẹ́ kó fàlà sí ìdí ọ̀kan yẹn.
Just underline that one.
Yes. Amen. Hallelujah.
Hallelujah.
And the Lord shall be king over all the earth.
Yóò sì jọba lórí gbogbo ayé.
In that day shall be there one Lord, and his name one.
Orúkọ rẹ̀ ọ̀kan.
Inú mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ máa rí sí o.
What you want to bring out there, you see now.
And the Lord shall be king over all the earth.
Ọlọ́run yóò sì jẹ ọba lórí gbogbo ayé.
In that day shall be one. Ẹ bá rí pé one Lord àbí fọlá síbi one Lord yẹn. And the Lord shall be king over all the earth.
Olúwa kan. Ọlọ́run yóò sì jọba lórí gbogbo ayé.
In that day shall be, hallelujah. In that day shall there be one Lord. Hallelujah, somebody.
Hallelujah.
Mo nídìí tí mo ṣe padà sí. Mo fẹ́ kẹ́ yín, and the Lord shall be king over the earth.
Olúwa yóò sì jẹ́ ọba lórí gbogbo ayé.
In that day shall there be one Lord.
Nígbà náà ni yóò sì Ọlọ́run.
Ẹ bá mi ṣe padà síbẹ̀ yẹn. Ó ṣe pàtàkì tó bá jẹ́ ẹsẹ̀ kan ló bá fẹ́ lò, lo ẹsẹ̀ kan yẹn.
Let's underline that place. If it is one verse that wants to use it, use it very well.
Zechariah 14 verse 10.
Orí 14 ẹsẹ̀
A fẹ́ lọ sí verse 10 yẹn sì mo ṣe bọ̀.
A fẹ́ lọ ẹsẹ̀ kẹwàá yẹn.
But verse 9 yẹn, ó kù ìṣẹ́jú kan, ó kù àbọ̀ ìṣẹ́jú tá a fẹ́ lò padà. And the Lord shall be
Olúwa yóò sì jẹ́
king over all the earth.
ọba lórí gbogbo ayé.
In that day shall there be one Lord. Ẹ̀rí pé kọ́mọ́ wà mẹ́rin sálẹ̀. And his name one. Àbí?
Ìdánudúró díẹ̀, bẹ́ẹ̀ ni.
And his name
Orúkọ rẹ̀ ọ̀kan.
one. Ẹ̀rí pé ẹ̀ẹ̀mejì ni ọ̀kan yẹn jáde.
That one repeated twice.
I want somebody to read verse 10 for me now.
A ó yí gbogbo ilẹ̀ padà bí pẹ̀tẹ́lẹ̀ kan láti Gébà dé Rímónì lápá gúúsù Jerúsálẹ́mù. A ó sì gbé e sókè, yóò sì gbé ipò rẹ̀ láti ibodè Bẹ́ńjámínì títí dé ibi ibodè kìíní dé ibodè Igunni àti láti ilé ìṣọ́ Ananieli dé ibi ìfúntí wáìnì ọba.
Let me just read first sentence in verse 10. All the land shall be turned as a plain from Geba. Plain. Gbogbo yẹn la fẹ́ àjọ fẹ́ gbàdúrà yìí.
We want to pray together.
Ẹ nawọ́ méjì sókè.
Lift up your two hands.
Ọlọ́run fi èmi àti ìdílé mi ṣe ọ̀kan.
Let me and my family be one.
Ìyá mi, ẹ just give me one minute. Ó ṣe pàtàkì pẹ̀lú ìdáfẹ́ ṣe fi èmi àti iṣẹ́ mi ṣe ọ̀kan.
Me and my work, let us be one.
Fi èmi àti àwọn ọmọ mi ṣe ọ̀kan.
Me and my children, let us be one.
Fi èmi àti ayé mi ṣe ọ̀kan.
Me and my life one.
Can we open our mouth and pray?
Lẹ́yìn ká la ẹnu wa ká sọ di àdúrà.
Let's open our mouth. Let's pray. Let's pray. Let's pray.
Ẹ jẹ́ ká la ẹnu wa ká sì máa
Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run, fi èmi àti ilé mi ṣe ọ̀kan.
Let my and my home be one.
Fi èmi àti iṣẹ́ mi ṣe ọ̀kan.
My and my work be one.
Èmi, ọkọ, aya, ìyàwó, fi wá ṣe ọ̀kan.
Husband, my Let us be one.
Ohun tó wù mí gan, jẹ́ kó wù ẹlẹ́dàá mi.
Everything that I like, Father, make us one, Lord.
Èmi àti ẹlẹ́dàá mi, fi wá ṣe ọ̀kan. Ẹ jẹ́ gbàdúrà yìí. Message ni o.
In the mighty name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Message kan tó kù náà ni pé gbogbo ẹni tó ń retí ikú mi lọ́dún
Everyone that are expecting my death this year, that said want to declare my death.
tó lóun fẹ́ kéde òkú mi, Ọlọ́run dá ibi ẹ̀ ibi tó rò sí mi lórí Olúwa dá padà sí lórí.
That evil that is thinking about me.
Ẹ pariwo àdúrà yìí.
Father, return back to them. Father, in the name of Jesus.
In the mighty name of Jesus.
Everyone that is thinking of evil against me, Lord. Father, return it back to them. In the mighty name of Jesus.
Jésù Olúwa wa. Gbólóhùn mẹ́rin lára mi. Gbólóhùn àkọ́kọ́ ni pé ìwọ àti ìdílé rẹ, ẹ ó jẹ́ ọ̀kan.
The first pronunciation is you and your family shall be one. Amen.
Àárín ìwọ àtọlọ́run ò ní dàrú.
You and God will
Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ ẹ.
Door of mercy will not be shut against you.
Ẹ̀mí gígùn àtàláfíà a ó fi tẹ́ ọ lọ́rùn.
Health, God will satisfy you.
Àánú máa wá ẹ wá.
Help will locate you.
Ó ti fayọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí lórúkọ Jésù, ò ní fẹ́ kó parí ọdún yìí. Ilẹ̀kùn àánú á ṣí fún ẹ. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa àtàgbàrà wa.
In Jesus' mighty